Move!
He is my boy.
My boy indeed.
But I taught him.
And so?
He hardly even finished secondary school education. They can't go leave me.
Òun àti ọ̀rẹ́ mi wọ́n bẹ̀rẹ̀ sí lọ fọ́ra wọn ní ẹnu.
Wallahi, any information this boy I hear, now now I go spread am.
Mr. Alex, but I will really appreciate if you can help me broadcast this message.
Gbogbo ibi tí máa ti gbọ́ tó máa ti ń ṣàdúrà kọ́ lọ́ máa jà ṣòfò ara máa ń sanwó ẹ̀ lọ́tọ̀ ni.
Tá a bá fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn, ká mọ̀ wípé igúnnugún bá lòrùlé ojú tó lé ojú tó ko, problem máa wà nínú ìlú ẹ̀ẹ́dì ní problem.
Shut your mouth!
Alex.
Ń mugbó, ó ń tagbó.
Tí èèyàn báyìí tí lówó ló máa ń hùwà oníwà.
Exactly.
Ṣé o envy ẹ ni?
Mo fẹ́ kí bá ń ṣe kọ́kà sí business mi wọ̀nyí.
Gbogbo question tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó wà very relevant.
Can you please excuse me?
What?
Mi lè mi yọ.
Hey, hey, mine.
I'm a ritualist. Àwọn tá a dẹ̀ máa ń lò láti fi ṣe rituals wa, àwọn là ń pè ní players.
No matter how rough the jungle is, zebra lines can never be erased.